الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولي الصالحين، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الصادق الوعد الأمين، رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. أما بعد، فيا إخوتي في الله، إخوتي الأفاضل والأخوات الفاضلات، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba aláàánú, ọba oníkẹ́, ọba aláṣẹ lérí gbogbo àwọn ẹ̀dá tó dá, ọba tó ní wá, ẹ̀dá kọ́ ló ní wá rẹ̀, àwa ká nira wa, Ọlọ́run ló ní wá, òun ló sì dá wa, ó sì ní tó dá wa fún. Ọlọ́run tó wá wù ú tó tí èmi rẹ ní ẹ̀dá ọmọ ènìyàn tá a ní làákàyè, tá a gbọ́n tinú tẹ̀yìn, tí yóò jẹ́ ká máa bẹ láwùjọ àwọn ẹranko. Ẹ̀dá pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run dá, èyí tọ́lọ́run ṣe fún èmi àti ìwọ yìí, ó tó lọ́pẹ́ o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
Ọ̀nà ọpẹ́ wa náà pọ̀, ọ̀kan nù ni dídá tọ́lọ́run dá wa lọ́mọ ènìyàn. Lẹ́yìn náà, ó tún wá wù ú, ó fi ọ̀nà ẹ̀sìn Islam fi mọ̀ wá. Odidi ọ̀nà ọpẹ́ kan lèyún náà jẹ́. Ẹni Ọlọ́run bá fẹ́ ní fi mọ̀nà, ẹni Ọlọ́run ò bá fi mọ̀nà kò lè mọ̀nà láéláé. Èmi yín tọ́lọ́run ní ká máa bẹ láwùjọ àwọn ẹ̀dá tí ó mọ Ọlọ́run lọ́ba tí ẹ máa ń sìn, tó wá ṣe wá lọ́mọ mùsùlùmí, Ọlọ́run náà la ṣọpẹ́ fún o.
الحمد لله.
Àwa tọrọ àlékún kẹ́, àlékún gẹ̀ Ọlọ́run fún ẹni Ọlọ́run ọba mi ti ń kẹ́ tí sì ti ń gẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Iná ni Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n wá pa á láṣẹ fún gbogbo àwọn tí wọ́n gbà gbọ́ pé ẹ máa fi gbogbo gbà tọrọ àlékún kẹ́ àtìgẹ̀ fún Ànábì Ọlọ́run o.
إن الله وملائكته يصلون على النبي.
Torí wọn náà lọ́ba tó ń kẹ́ Ànábì tó ń gẹ̀, àwọn màláíkà sì ń tọrọ fún.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run pé gbogbo ẹ̀yin ọmọ ènìyàn lọ́kùnrin àti lóbìnrin, Tẹ́ ẹ gbà mí gbọ́, ẹ má sinmi láti máa tọrọ àlékún kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
صلوا عليه وسلموا
Ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run àtòrí àjẹjẹ tán rẹ̀ kọ́lọ́run kò ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
آمين.
Naam, èyí tọ́lọ́run ní kí á gbé wá lónìí láti wá yẹ̀ wò, òun náà ni ọ̀rọ̀ tó jẹ́ èmi àtẹ̀yìn náà lógún, tó sì jẹ́ pé ariwo rẹ̀ ń ràn káàkiri rí ilẹ̀.
Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run kì í sọba tí ẹ̀dá kan fojú rí. A máa fọkàn rọ́lọ́run, a sì máa dá Ọlọ́run ọba mọ̀ látara ìgbàgbọ́ tá a bá ní sọ́lọ́run.
Allah.
Ọlọ́run tí ò wá ṣe rí yìí tá a kì í rí, ṣùgbọ́n ó fi ẹni a lè rí ránṣẹ́ tó ṣe lójíṣẹ́ iná ní Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì náà wá wáyé òjíṣẹ́ Ọlọ́run bọ́lọ́run ṣe fẹ́ àti bọ́lọ́run ṣe rán, kò jàǹbá Ọlọ́run, ń tọ́lọ́run fi rán gẹ́lẹ́ iná ló wá ṣe lẹ́kùnrẹ́rẹ́ fún wa lálàyé.
Allah.
Ànábì náà ló wá fi ọ̀nà ẹ̀sìn Ìsìláàmù yìí ló fi mọ̀ wá. Nítorí ìdí eléyìí, ọ̀rọ̀ kan ní tànàbí gbé wá tó pe gbogbo ẹnìkọ̀ọ̀kan wá sákìyèsí. Mo sì rò pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin àti lóbìnrin tẹ̀ ń gbọ́ wa, gbogbo wa náà la níròrí dáadáa, tá a sì ní làákàyè láti gbọ́ ọ̀rọ̀ yìí lágbóyé. Ànábì ní latattabi'anna sanana man kana qablakum hadhwa al-qudhati bil-qudhha hatta law dakhalu juhra dabbin ladakhaltumuh qalu al-yahudu wan-nasara qal faman sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Nínú rìwáyà yìí, Ànábì ní yóò wá dé àsìkò kan tó jẹ́ pé ń sọ fẹ́ fún àwọn sàbí pé àwọn tí ó máa wá wá lẹ́yìn mi Ànábì
Sallallahu alayhi wa sallam.
wọ́n máa fẹ́ tẹ̀lé ọ̀nà àwọn kan tí wọ́n ti ṣáájú wọn nú ẹ̀sìn. Wọ́n máa fẹ́ tẹ̀lé ìlànà àwọn ẹlẹ́sìn míì tí kìí ṣe ẹ̀sìn tiwọn. Ní títẹ̀lé tó jẹ́ pé nínú rìwáyà míì ṣíbọ̀rán bìṣíbùrín ní gbẹ́sẹ̀ ń tẹ̀lé lẹ́sẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá ń gbé àmọ́ fẹ́ gbé tẹ̀lé àwọn wọn àní lẹ́yìn, ní èyí tó sì jẹ́ pé kò jọra wọn, àwọn ẹ̀sìn náà yìí ṣe nǹkan kan náà, wọ́n yìí ṣe ń tá a lè wò kọ́ ṣe. Ànábì ní ayé náà ti fẹ́ di tí àwọn èèyàn máa fẹ́ wọ àṣà àwọn ẹlẹ́sìn míì láti máa kọ́ ṣe, tó yẹ pé bí wọ́n ṣe rí gẹ́lẹ́ la fẹ́ máa rí. Khadwal qudhati bil qudha, bí ìgbà pé ọ̀fàtà mọ́ńtánì á bá ìyẹ́ àwọn ìyẹ́ méjì kan lára ẹ̀, àwọn ìyẹ́ méjèèjì yìí wọ́n jọra wọn nínú rírí, tó sì jẹ́ pé òwe lànà mi ń fi ọ̀rọ̀ yìí pa fún wa.
Sallallahu alayhi wa sallam.
A máa fẹ́ wá kọ́ṣe wọn, tó sì jẹ́ pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Nínú abáfẹ́ máa ní afẹ́ kọ́ṣe wọn lẹ́nu bẹ́ẹ̀ láwà law dakhalu juhra dabbin, débi pé àwọn tá a fẹ́ máa wò kọ́ṣe yìí, kódà kí wọ́n máa wọnú ihò níbi tí èmi làwọn aláǹgbá ń wọ̀, àbí ká pè ní agílíntì nínú ihò wọn. Wọ́n bá ń wọbẹ̀, àwọn yìí náà á fẹ́ lè fẹ́ kọ́ṣe bá wọn wọnú ihò níbi tí àwọn ẹranko ń gbé, níbi tí àwọn aláǹgbá ń gbé, ní ètò ìjẹ́ pé kò jọra wọn.
Allah. Allah.
Ìjásígbà náà bí pé aṣàkíyèsí pé lẹ́yìn ìgbà tó wò ní sí mọ́, àwọn kan máa fẹ́ mú nǹkan ní bọ̀yọ̀bọ̀yọ̀, wọ́n fẹ́ ní ká má mú lálejò. Kí ló burú bí ká máa tẹ̀lé wọn? Kí ló burú nù ká kọ́ṣe wọn? Kí ní ní ó fẹ́ máa wá mú láyà wọn débi pé báwọn wọn ní bá ń tọwọ́ bọ núgbẹ́, a máa fẹ́ tọwọ́ bọ núgbẹ́ tẹ̀lé wọn lẹ́yìn, a máa fẹ́ wá kọ́ṣe wọn. Ńgbà tá nàbí wá wí bẹ́ẹ̀ fún àwọn sàbẹ̀ tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀, àwọn sàbẹ̀ àṣẹ fún ànábì pé al-yahudu wa nasara, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run o, ṣé kìí ṣe àwọn yahudi àtàwọn nasara, ṣé kìí ṣàwọn làwọn ẹlẹ́sìn tọ̀hún ní tí àwọn ẹnìkan tó fẹ́ máa wá wò kọ́ṣe?
Allah akbar.
Bó bá dà bẹ́ẹ̀, nǹkan ti yíwọ́ nù ni, bó ló ṣe jẹ́? Qala faman, nínú rìwáyà ànábì níta ni ò bá tún jẹ́.
Allah.
Ebi àwọn wọn ní náà ní ẹ̀sìn kan, a ti fi ẹ̀sìn rán wọn ṣáájú kí ẹ̀yin tó dé. Àwọn sì ti chẹ́ǹjì tiwọn. Kò sí ànábì Ọlọ́run kan tí kì í ṣe pé ẹ̀sìn Ìsìlámù lọ́lọ́run fi rán.
Allah akbar.
Nínú ọ̀rọ̀ yìí, rìwáyà mi gbé wá pẹ̀lú tattabi'unna sanana man qablakum shibran bi shibrin, wọ́n á máa fẹ́ gbé wọn gbèsè tẹ̀lé wọn lẹ́yìn níta bá fẹ́ máa ṣe àṣà wọn á fẹ́ máa kọ́. Mùsùlùmí lil mùsùlùmí huwiyatuhu allati tumayyizuhu an ghairihi. Ó sì yẹ kí mùsùlùmí ó mọ̀ pé àwa ń tiwa o, a ní àdámọ́ tiwa, alẹ́sìn tiwa tọ́lọ́hún làálẹ̀ fún wa.
Inshallah.
Wa shari'atuhu allati faddalahu Allahu biha ala al-alamin. Ó wọ Ọlọ́run ní ló pọ́n ẹ̀mí rẹ lé pẹ̀lú mùsùlùmí tá a jẹ́. Báyé ṣe fẹ̀ tó, Bí èrò ṣe bù áyà tó, bí ìran ọmọ ènìyàn ṣe pọ̀ tó lágbàlá ayé, ó wu Ọlọ́run ni ló pín èmi àti ìwọ náà lè pọ̀ lẹ́sìn Islam.
Allahu Akbar.
وقد كان النبي صلى الله عليه وسلم حريصا على بقاء هذا التميز والتفضيل. Ànábì wa jẹ́ nìkan tó jẹ́ pé ojú kòkòrò rẹ̀ pọ̀ pípọ̀ níbi pé ká dúró nísọ wa, ẹ̀sà tọ́lọ́ ń sà wá ní ká má ba ẹ̀sà náà jẹ́, ọlá tọ́lọ́ ń dá wa ní ká má bà á jẹ́, ipò tọ́lọ́ ń fi wá sí ká má bà á jẹ́, àlàtà ànábì lálẹ́ tọ́lọ́ ń lálẹ́ ká má tayọ ẹ̀. Ànábì ń ṣe wá lójú kòkòrò bẹ́ẹ̀ kí nǹkan má bàa bàjẹ́. Ìsìlámù wa ni àkìló burú bí pé kákáṣá wọn tí kíní ẹ̀sìn ti wú ẹ̀sìn tiwa náà tá a mà.
Allahu Akbar.
ومن ثم كان صلى الله عليه وسلم يأمر بمخالفة أهل الكتاب من اليهود والنصارى. Bẹ́ẹ̀ tún ni Ànábì ò yẹ kò bò lẹ́ni tí ń ṣe ìkìlọ̀ fún wa, ẹ má mà kásá àwọn wọ̀nyí o, ẹ má lẹ̀ fẹ́ jọ wọn o nínú ìṣesí, nínú àwọ̀, nínú ẹ̀sìn wọn tí wọ́n ń sìn, ẹ má lẹ̀ fẹ́ kọjú, ẹ má jọ wọn o, ẹ yapa, ẹ má jọ jẹ́ kankan náà ń bí ẹ̀sìn, pàápàá jùlọ tẹ̀sìn ó burú pípọ̀. Ọ̀tọ̀ lẹ̀sìn tọ́lọ́run fi rán ànábì wọn sí wọn, ọ̀tọ̀ ní bí wọ́n ti wá yí ìdà tí wọ́n ń ṣe nísìnyí.
Allahu Akbar.
Wa yuhadhdhiru min mutabi'atihim. Bẹ́ẹ̀ lànàbì tún ṣe ìkìlọ̀ fún wa, ń fà wá létí, ẹ bá lọ tẹ̀lé àwọn Yahudi àtàwọn Nasọ́ra, ẹ sọnù. Ẹ bá lọ tẹ̀lé wọn, tí yín ti bàjẹ́ o, Ọlọ́run má jẹ́ kí tiwa bàjẹ́.
Amina.
Ẹ rí nínú Àdìsá nàbì kan.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní man tashabbaha biqawmin fahuwa minhum. Gbogbo ẹni tó fàṣà tiẹ̀ lẹ̀, tó fẹ̀sìn tiẹ̀ lẹ̀, tó fẹ́ máa lọ kásàkásà, tí ń fẹ́ máa lọ kó àṣà àwọn ẹlòmíì, ó ti dára wọn o.
Allahu Akbar.
Àwọn wọn ni tí ń kásà wọn, ó ti dára wọn. Torí ìdí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, nínú Àdìsá nábì yìí, Ànábì ń fún wa nírò lérí àwọn ìṣesí kan tí ó máa ṣẹlẹ̀ fún àwọn ìjọ rẹ̀ nígbà tó bá dé àwọn àsìkò kan.
Sallallahu
Ànábì wa ń kọ̀ fún wa, wa hiya mutaba'atu ahlil ahwa'i wal bid'i minal yahudi wan nasara. Iná ni ntànàbì ń kọ̀ fún àwọn ìjọ rẹ̀ tá à ń bọ̀ wá lẹ́yìn ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Iná ni ìmọ̀ fẹ́ máa kọ́ṣe àwọn alùfẹ́ ẹnu, àwọn afi ìfẹ́ ẹnu ṣẹ̀sìn, àwọn adádàálẹ̀ nínú ẹ̀sìn tí wọ́n da tó wù wọ́n lẹ̀, tí wọ́n chẹ́ǹjì ẹ̀sìn wọn bó ṣe wù wọ́n nínú àwọn Yahudi àtàwọn Nasọ́ra.
Allahu Akbar.
Ànábì ń fẹ́ ká jìnnà sí wọn.
Allahu Akbar.
A gbọ́dọ̀ kọ́ṣe wọn, nítorí bí a bá fẹ́ kọ́ṣe wọn, ẹ̀sìn ó dàrú. Alladhina baddalu dinahum. Ẹ̀rí, nítorí àwọn wọn ni lóòótọ́ wọn lánàbì kan. Àwọn Yahudi ni ànábì wọn náà lànàbì Musa.
Alayhi salatu wa salam.
Àwọn Nasara ni ànábì tiwọn náà ni Ànábì Isa.
Alayhi salatu wa salam.
Walakinnahum baddalu dinahum. Àwọn wọn ní sì ti change ẹ̀sìn wọn.
Allah.
Ṣé ń tọ́lọ́run ànábì wọn ni wọ́n ń ṣe ni, àbí àwọn fúnra wọn ní yí fọ́tò ẹ̀sìn wọn dà bá ṣe fẹ́?
Allahu Akbar.
Lànàbì fi wí bẹ́ẹ̀ fún wa pé ká lọ ṣọ́ra. Latattabi'unna sunana man qablakum. Kò ṣe kankan, kò burú, kò burú láwọn wí níbi ìmáa fẹ́ kọ́ṣe wọn títí a fi wá dẹni tá kó lójú ọ̀nà ẹ̀sìn Islam ti wá yìí.
Allah.
Á dára wọn, Ọlọ́run má fi ṣàdánwò fún wa.
Amina.
Torí ìdí eléyìí, bá a bá ti wá máa nábì lọ́gàá wa lójíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán sí wa, n tó kà ní pé àfi ká máa wá tẹ̀lé ànábì náà, ká sì máa tẹ̀lé bàtà ànábì bá làálẹ̀. Oríire ni fún wa bọ́lọ́run bá fi Ànábì wa Muhammad tó fi ránṣẹ́ sí wa.
Sallallahu Sallama.
Ẹ̀rí, ànábì wa ń kọ́ fún wa pé ó burú níbi mímá tẹ̀lé àwọn wọn ni. Ṣíbùrán bí ṣíbùrín, ìmọ̀ gbẹ́sẹ̀ ń tẹ̀lé wọn yìí tó yẹ pé wọ́n bá gbẹ́sẹ̀ kan, àárẹ̀ àwọn afẹ́ wò wọ́n gbẹ́sẹ̀, wọ́n bá gbẹ́sẹ̀ kejì, àwọn afẹ́ wò wọ́n gbẹ́sẹ̀. Wọ́n zira ń bí zira in, pé tá a máa ní kó ń bí débẹ̀ wọn bá ṣe gbé, àwọn ará fẹ́ gbé, bí wọ́n ṣe ṣe, àwọn ará fẹ́ ṣe ìmúra wọn afẹ́ máa mú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ànábì ń ṣe ìkìlọ̀ fún wa. Wa hadha kinayatun an shiddatil muwafaqati lahum.
Sallam.
Òwe lànàbì fi pa ọ̀rọ̀, lànàbì fi ń fi ọ̀rọ̀ fi wé ọ̀rọ̀ níbi ìmọ̀ gbé ẹsẹ̀ tẹ̀lé wọn lẹ́yìn, ìmọ̀ kọ́ṣe wọn. Ní tìtorí ẹni tá a bá fẹ́ràn là ń kọ́ṣe, ẹni tá a bá sì fẹ́ kọ́ṣe, bí nǹkan rẹ̀ bá ti wá yàtọ̀ sí iṣẹ́ tọ́lọ́run ànábì wọn, a gbọ́dọ̀ kọ́ṣe wọn mọ́.
Allah.
Ẹ̀rí Anábì tún wá bá a débi pé a gbọ́dọ̀ tẹ̀lé wọn fi àdáàtìhìm wa taqalidihim. Àdámà tiwọn, àṣà tiwọn ọ̀tọ̀, àṣà tiwa náà ọ̀tọ̀. Ìlànà ẹ̀sìn Islam tiwa ó yàtọ̀ sí ìtàn wọn ń gbé kalẹ̀. Anábì ní àwọn àsìkò náà ti fẹ́ẹ́ dé táwọn kan máa fojú kékeré wò ó, wọ́n máa bí tí ń gbé kí ló burú mi pé ká máa bá wọn ṣe. Ẹ̀sìn Islam, alhamdulillah, ẹ̀sìn dáadáa ni.
Alhamdulillah.
Kì í ṣe ẹ̀sìn tó rorò. Anábì tọ́lọ́run sí wa àánú ni, anábì àánú ni, ìkẹ́ lọ́lọ́run ṣe fún wa.
Mu'minina raufur
Kọ́dà kì í ṣe mùmíní nìkan, wa ma arsalnaka illa rahmatan lil
alamin.
A ní kó jẹ́ àánú, a ní kó jẹ́ kẹ́ni fún gbogbo àgbáyé. Kọ́dà ní tí ì ṣe mùsùlùmí, anábì láàánú ẹ̀. Ee dọ́rọ̀ ó fi kárí gbogbo àwọn ẹranko.
Rahmatan lil alamin.
Anábì ní báyìí bá fẹ́ máa ní kò ṣe kankan, kò burú. A lè débi ọdún wọn, a lè kásá wọn, a lè jẹun wọn, a lè gbogbo kíní sì ti chẹ́ǹjì.
Allah akbar.
Ẹ̀sìn wọn ò sílé bọ́lọ̀ ṣe fi rán wọn mọ́. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Hatta law dakhala al-yahudu wan-nasara juhra dabbin, débi pé àṣà wọn títí a máa fẹ́ wò wọ́n kọ́sẹ̀ tí wọ́n fi máa wọ núhò núhò àwọn ẹranko, àánà fẹ́ lè máa bá wọn wọ́ bẹ́ẹ̀. Kí ló tó bẹ́ẹ̀? Ànábì gbé òwe yìí wá nínú ihò ibi tí aláǹgbá ń wọ̀ yìí, ìhò kan ni tó léwu púpọ̀.
Allah akbar.
Ó sì ṣókùnkùn bẹ́ẹ̀ ló fún èèyàn fẹ́ máa wọ bẹ̀ pẹ̀lú bó ṣe wá léwu tí ò dáa tó ànígbà àti fẹ́ máa wọ inú ihò tí wọ́n wọ̀ tá a fẹ́ máa bá wọn wọ̀ wá, kò sí kankan. Ebi àwọn ìyàwó wa wà nínú wọn, ebi àwọn bàbá nínú wọn jẹ́ bàbá wa, ẹ̀bá wọn ní ẹ̀sìn Islam fẹ́ máa rò débi pé wọ́n ní ká má bá wọn ṣe.
Allahu akbar.
Ẹ̀sìn Islam, ẹ wò nínú àyà Quran, Ọlọ́run ní àwọn mùsùlùmí la yanhakumullahu
La yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din.
Ọlọ́run ọba ní walam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim.
Inna Allaha yuhibbul muqsitin.
Ẹni tí ò bá kó jẹ̀gbọ́n bá wa, àyà wa ní ó kílíyà rẹ̀, àwọn náà gbọ́dọ̀ dáhùn.
La
Ẹni tí ò gbọ́ ìjà kò wá.
yanhakumullahu
Ẹni tí ò fìtínà wa nípa ẹ̀sìn Islam, nípa ẹ̀sìn táǹsì.
Yuqatilukum fid din.
Àwọn ẹni tí ò bá máa gbógun tiwa náà ẹ̀sìn wa, walam yukhrijukum min diyarikum.
Walam yukhrijukum
Tí wọ́n sì lé wa jáde kó nílùú wa, tí wọ́n ò yọ wa jáde kó ní ibùgbé wa.
Tabarruhum.
Kò sí ní tó burú bíi pé ká má ṣe dáadáa sí wọn.
Wa tuqsitu
Ọlọ́run ò kọ̀ fún wa pé ká má ṣe dáadáa sí ẹni tí kì í ṣe ẹlẹ́sìn wa. Ọlọ́run ò kọ̀ fún wa. Gbogbo ẹ kódà ẹ̀ẹ́dẹ́rì kèfèrí, Ọlọ́run ò ní ká má ṣe dáadáa sí wọn.
Wa tuqsitu
Bẹ́ẹ̀ wá ṣe dáadáa sí wọn yóò gba ládàá. Kódà ẹni tí ń sin omi, tí ń sọ̀pẹ, tí ń bọ̀pẹ, tí ń sin iná, a bá ṣe oore sí wọn, ká sì ṣe déédéé pẹ̀lú wọn, ẹ̀sìn wọn ò kọ́.
Wa tuqsitu Wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin.
Ọlọ́run fẹ́ràn kí èèyàn ṣe déédéé. Ẹ̀sìn Islam ẹ̀sìn déédéé ni.
Allah.
Ẹ̀sìn tó mẹ̀tọ́ ni. Èèyàn wá gbọ́dọ̀ a gbọ́dọ̀ wá nítorí pọ́lọ́hún wí bẹ́ẹ̀ ká fẹ́ máa wá fẹ́ràn wọn débi ẹ̀sìn.
Allahu akbar.
Ẹ̀sìn wọn ti yàtọ̀ sí tiwa.
Allah.
Gbàtọ́ tí sì ń dájà lẹ̀ láàrin wa ni àyà Ọlọ́run Suratul Ikhlas, níbi Ọlọ́run ti ní kól Muhammad máa wí fún wa pé
Wallahu ahadun Allahu samad.
Ọlọ́run ọba tó rárá nàbì níṣẹ́ jẹ́ ó yí wọn pé Allahu ahadu, ọba kan ṣoṣo ni iná ni ọba àná, òun lọ́ba òní, òun lọ́ba ọ̀la, òun ló dá gbogbo àwọn ẹni tá ti kọjá sẹ́yìn.
Allahu Ahadun.
Òun náà sì ni ọba tí ò pé méjì lánàá dépò pé ó pé méjì lónìí.
Allahu samad.
Òun náà ni ọba adẹ́dà tó jẹ́ pé àjíronú kan ní gbogbo ìgbà.
Wallahu ahadun Allahu samad.
Lámúyàlẹ̀ èdè wà láwọn yóò. Àwọn náà lọ́ba tí ò bí nǹkan kan, kì í ṣéyàn ní ó bímọ, ẹ̀dá ní bímọ. Ọlọ́run yìí ṣẹ̀dá, òun ní dẹ̀dá.
Allah ọba dẹ́dá.
Lámúyàlí Ọlọ́run kì í àmọ́ lọ́bẹ̀ èèyàn, àmọ́ lọ́bẹ̀ ẹ̀dá kan tá a wà ní Òun náà gbọ́dọ̀ bímọ.
Lam yalid Lam yalid walam yulad.
Kì í bímọ, kì í ṣe bàbá, kì í sì ṣe ìyá, walam yulad, kì í sì ṣe tó ní bàbá níyà, kì í ṣe ẹ̀dá, ẹ̀dá là ń bí, ẹ̀dá là ń dá.
Walam yakun kufuwan ahad.
Òun lọ́ba tí ń dẹ̀dá, kì í ṣẹ̀dá dépò pé àwa ṣàfìtì ọmọ sí lọ́dọ̀.
Lam yalid walam yulad.
Kò bímọ, bẹ́ẹ̀ ni kì í sì ṣe ọba kan tẹ́nìkan bí.
Walam yakun lahu kufuwan ahad.
Òun lọ́ba tí ò ní ara, kò ní aláfiwé, kò ní aláfisùn, kò lẹ́bí, kò lára, kò níyà, kò ní bàbá, kò níra.
Allah. Allahu akbar.
Ọba títí ń bẹ tipẹ́tipẹ́ ni. Ó wá wù pé kí wọ́n mọ̀ ọ́ lọ́ba ló fi dẹ́ẹ̀mí àti wọn náà. Oríire wá ní fún wa o. Bàbá ma náà, àbámọ̀ Ọlọ́run náà lọ́ba tó yẹ ká máa sìn.
Wa umirtu an akuna minal muslimin.
Torí ìdí eléyìí, ẹ̀sìn Islam ẹ̀sìn Ọlọ́run ni tá a fi gbọ́ ọ̀rọ̀ ànábì yìí yé nípa bá ẹ má mọ̀ ní fúnfún yẹn pé kí ló burú bíi pé ká máa bá àwọn ẹlẹ́sìn kejì ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ló pe asákèésí, ó sì léwu púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ nìkan bá ní ànábì mi tiẹ̀ ní èwo ní tiwa, ó ń tọ̀ tiẹ̀ ti bá, nítorí ànábì lẹni tọ́lọ́hún rán sí wa pé ká kọ́ṣe rẹ̀, ká sì máa tẹ̀lé.
Allah. Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ànábì fẹ́ràn àwa mùsùlùmí ká má bàa di ẹni tí àǹfààní tó yẹ ká rí lára ànábì, ká má bàa di ẹni tí ó bọ́ lọ́wọ́ wájú àlùkìyàmà lànàbì fi ń pè wá ẹ̀hìn bí gbàgbọ́ lọ́n fi kan ànábì pé yóò wá yí wọ́n jọ wájú táwọn mùsùlùmí ò máa fẹ́ wá kọ́ṣe àwọn kan tí kìíní yóò kó bá wọn wájú Ọlọ́run.
Allah. Allah. Allah.
Ẹ wo nínú hadisi míì tí ànábì lọ ìtẹ́ ńjọ́ yìí.
Sallallahu alayhi wa sallam.
Nígbà ànábì dé tẹ́, ànábì ní asalaamu alaykum dara qawmin mu'minin.
Allah.
Ah, ẹ̀yin tí wá, ẹ̀yin ọmọ ya mùsùlùmí tẹ́ sùn kalẹ̀ níbí lẹ́yìn mùmíní, àlàáfíà Ọlọ́run kò máa bá yín.
Allah.
Ìtẹ́lẹ̀ ànábì dé ní sálámà ni ló fi di kó dáa pípọ̀ bá a bá wọnú ìtẹ́, àdúrà tó yẹ ká ṣe kanu rẹ̀.
Allah. Allah.
Nígbà ànábì sálámà sí wọn, ànábì wa ni wa inna insha Allahu bikum lahiqun.
Lahikuna sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kàn ní kẹ́ fi kú sọ àgbà wa ní àárẹ̀ tí a ti fẹ́ rí tán, ikú padà pa wá pọ̀, àná dé tán.
Àná ń bọ̀. Akbar. Allah akbar.
Nígbà ànábì wa wí bẹ́ẹ̀, ànábì wa wò sùn, ànábì ní waditu anna qad ra'ayna ikhwanana. Ànábì ní bí gbà pé inú tòun sì ń dùn pé a ti fojú gan ní àwọn ọmọ ìyá wa. Ànábì wí bẹ́ẹ̀ fún àwọn sàábé jọ náà.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sàábé sì ní wọn yìí fẹ́ kí ọ̀rọ̀ ànábì kó lọ lásán.
Kò lọ lásán. Allah.
Ńgbà ànábì wí bẹ́ẹ̀, ànábì wọn wá sọ fún ànábì pé ìrẹ́ ànábì o, ya Rasulullah, awalasna ikhwanak?
Sallallahu alayhi wa sallam.
Ah, ó àwọn ọmọ ìyá wo ló tún fẹ́ pé kó jẹ́ bí ipò wà pẹ̀lú wọn? Àwa yìí iná kọ́ lọ́mọ ìyá rẹ ni.
Allahu akbar.
Àwọn sàábé sọ bẹ́ẹ̀ jọ náà.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa ní antum ashabi, sẹ́rẹ́ ẹ̀yin sàábé, ẹ̀yin tètò ní sàábé mi lẹ́ ń ṣe, alábàárìn mi lẹ́ ń ṣe.
Allah.
Lóòótọ́ ìfẹ́ tìjọ pa wá pọ̀ náà, ẹ̀sìn tìjọ ó sì tìjọ pa, àmọ́ sàábé lẹ jẹ́. Ọmọ ìyá mi tí mò ń sọ wa ikhwanuna alladhina lam ya'tu ba'd, àwọn ẹni mo mí ni pé bí ìgbà pé kí àjọṣe ìpàdé kó ti pa wá pọ̀ Ọlọ́run ọmọ ìyá wa. Ọmọ ìyá tí mò ń sọ yìí, iná àwọn ẹni tí ò tí ì wá bẹ́ẹ̀ mi ànábì láyé ṣé ń ti lọ náà kan tó wá.
Sallallahu.
Ìjásí pé ànábì sọ̀rọ̀ mi, ó sọ̀rọ̀ tiẹ̀ náà kalẹ̀ lọ́jọ́ náà tó ti pẹ́.
Sọ̀kalẹ̀. Allah akbar.
Gbígba ìpàdé náà bí kò ti ya apá wá pọ̀ ká àwa kóhun ó rí àwa tá a jọ ọmọ ìyá rẹ̀. Ah, subhanallah.
Sallallahu alayhi wa sallam.
Nígbà ànábì wa sọ bẹ́ẹ̀, ara àwọn sábẹ́ abalẹ̀, ó sì dáa kí ẹ jowú tó dáa. Nígbà táwọn sábẹ́ mẹ́ta táwọn ànábì ní bí ìgbà kó òun pàdé àwọn ọmọ ìyá tó òun sì ń wò wọn làwọn jọ wà. Ẹbí àwa náà ní rárá ẹ̀yin kọ́, ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́yìn láǹfààní kẹrin mi ànábì.
Sallallahu alayhi wa
Àwọn tí mo wí ní àwọn tí ò tí wá.
Inshallah.
Nínú àdìsí mi, ànábì ní túbà liman ra'ani wa amana bi. Ọ ní mo kí ẹ kó oríire o, ìwọ tọ́lọ́ ní kó fojú gẹ́lẹ́ mi ànábì láyé tó wá gbà fún mi, tó sì ń tẹ̀lé mi ànábì, àbáríkà rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó wá ní wà túbà sábọ̀ amarratin bá mo kí ẹ kó oríire, okú ayọ̀, okú dùnú, okú gbádùn lẹ́ẹ̀méje fún tani? Liman lam yarani wa amana bi.
Allah.
Fún ẹni Ọlọ́run ní kó láǹfààní àti pàdé mi ànábì láyé tó jẹ́ pé mo ti lọ kó tó wálé ayé.
Allah.
Ńgbà tó sì wá wá náà wá, ó gbúrò èmi ànábì, ó sì wá gbà mí gbọ́ tòun bí ó ṣe fojú gán ní mi, tó sì tẹ̀lé ìlànà tèmi ànábì. Á báríkà rẹ o, báríkà rẹ o, kú oríire o, lẹ́ẹ̀méje fúnra ẹni bẹ́ẹ̀.
Allahu akbar.
Bọ́dọ̀ bá wá rí bẹ́ẹ̀, àpọ́nlé ni. Gbàtà níbi wá sọ tí mo ló sọ yìí níjọ́ náà lọ́hùn ní tí wọ́n fi dé ìtẹ́. Àwọn sábẹ́ wá sọ fún ànábì pé kayfa ta'rifu man lam ya'ti ba'du min ummatik.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rọ òjíṣẹ́ Ọlọ́run, Ó tiẹ̀ sì dá agbọ́rọ̀ rẹ lágbọ̀ọ́yé. Bóò ló sì wá dá àwọn tiẹ̀ mà láwọn ẹni tó yẹ pé wọn ò ṣojú ẹ, wọn náà ò sì ṣojú wọn, ẹ jọ ríra yín. Bóò ló sì dá àwọn màá ń dọ́ta kìámà.
Allah akbar.
Atọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó ní ayé tó ní ìpàdé ńjọ́ àlìkìyàmà, ìtẹ̀lé ìlànà nábì tá ń tẹ̀lé yìí, Ọlọ́run ṣe ló kún fún oríire.
Amina.
Wala hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtúntọrọ àlékún kẹ́ àtìgẹ̀ fún wa Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallama.
Níbi àbárọ̀dé, à ń sọ̀rọ̀ fúnra wa nípa ìfẹ́ tá Ànábì wa Muhammad ní sí àwọn ìjọ rẹ̀.
Sallallahu alayhi wa sallama.
Abiyamọ lànábì. Ànábì gbìyànjú bí kí gbogbo wa ká bá wọlé ọlá ni níjọ́ tí ó bá dijọ́ àlùkìyámà, bí kọ́mọ́sí kán ní àwọn ìjọ rẹ̀ tí wọ́n wà ní àwọn ìjọ ànábì nínú ọwọ́ náà, ìyá ànábì ò fẹ́ gbọ́ bẹ́ẹ̀, àmọ́ bíi pé kí gbogbo àtòun náà kó àwọn ajú ká sì tẹ̀lé lára rẹ̀ náà ní hadith tá n bá bọ̀ wáyé.
Allah akbar. Sallallahu alayhi wa sallam.
Ńgbà ànábì ní a inú tó ń sin dùn, ìpàdé ti fẹ́ pa àwọn àtàwọn ọmọ ẹ̀yà tó ń pọ̀, táwọn àsábì ní ibi àwa náà lọ́mọ ẹ̀yà rẹ̀ lóní sàábì lẹ́yìn àwọn ẹni òun gbogbo fún lọ́wọ́lọ́ náà làwọn ẹni tí ò bá wọn ànábì láyé tí wọ́n sì ń bọ̀ wá.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àsábì á ní bó ló ṣe dá wọn mà. Torí ìdílé rẹ, bàbá mi rẹ, ìyá mi, ẹja dúró dáadáa lé ìlànà ànábì yìí kó lè bá a jẹ́ ìdùnnú àtayọ̀ fún anjọ́ tá a pàdé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní kayfa ǹgbà tí wọ́n ní kayfa ta'rifu man lam ya'ti ba'du min ummatik. Wọ́n lọ bá àwọn ìjọ náà yìí láyé, wọn ò sì bára ànábì láyé, bó ló ṣe mọ̀ wọ́n? Faqal lànàbí wa ní ara'ayta law anna rajulan lahu khaylun gurrun mukhajjalatun bayna zahari khaylin dughmin bughmin alla ya'rifu khayla. Ọkùnrin kan tọ́lọ̀ ní kó ní agbo ẹṣin, ẹṣin kan, àwọn ẹṣin kan mẹ́mẹ́ pé àwọn ń tí wọn níwájú wọn báyìí ń funfun ló funfun pín.
Allah.
Ara wọn funfun pín, ẹsẹ̀ wọn funfun pín. Àwọn kan dá dúró bẹ́ẹ̀ ní funfun ní funfun tí ń dán tó yá ìdára.
Inshallah.
Àwa rí àwọn ẹṣin míì, àwọn wọn ní dúdú dúdú kirikiri làwọn. Ẹlẹ́sìn funfun ó da ẹ̀sìn tiẹ̀ mọ̀ yàtọ̀ sí ẹ̀sìn dúdú.
Dáadáa. Inshallah.
Ṣé kò ní dá a mọ̀ ní?
Dáadáa.
Ànábì ń bi wọn bẹ́ẹ̀.
Sallallahu.
Kọ́ọ̀lù bala ya Rasulullah. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ̀sìn dúdú pọ̀lú funfun funfun yóò dá dúró lọ́tọ̀, ẹlẹ́sìn funfun ó dá tiẹ̀ mọ̀. Èwo wá níjà? Ànábì wa ní torí náà fa innahum ya'tuna gurran muhajjalina minal wudu. Gbogbo àwọn ìjọ ti tèmi ń dá wọn mọ̀ wá dídú àlùkìyàmà. Àyè ibi tí wọ́n máa fi ṣàlọ́lá ní lọ́wọ́, lójú, lápá, lẹ́sẹ̀.
Allah.
Gbogbo bàtà bá ti ń ṣàlọ́lá, ànábì ní wá dídú àlùkìyàmà, àmì àlọ́ tá a ṣe ọ̀kan kan bí tá a máa fọ̀ gbogbo ó di ìmọ́lẹ̀ ní pín tí ó funfun délẹ̀ funfun nínú ẹ̀jẹ̀ ń dàmọ̀ bá àwọn ti tèmi àná mi.
Allah. Sallallahu alayhi wa sallam.
Bó bá wá dijọ́ yìí o, wa ana faratuhuma ala al-hawd, èmi ànábì wọn bọ́ síwájú pé ẹ máa ká lọ, ẹ̀yin ti tèmi dà, èmi ní ibi tí mo wà ní ẹ máa ká lọ ká lọ bí ìdí àbàtẹ̀mí ànábì láti lọ́ọ́ mú àmúṣẹ̀mí omi tí mo ti ń gbádùn tí ò mọ̀ ń gbẹ mọ́. Ẹ máa bọ̀, ala yazudanna rijalun an hawdi kama yuzadu al-ba'iru ad-dal. Ṣùgbọ́n ànábì ní yóò máa ń ṣẹlẹ̀ tí yóò wá ṣẹlẹ̀ ńjọ́ yìí. Àwọn kan bẹ tí wọ́n máa darí wọn kó ń di àbàtà tèmi ànábì, táwọn ẹlẹ́kọ̀ọ́ máa lé wọn kó ń di à bí ìgbà tí yẹn bá máa ń lé ràkúnmí ntẹlómi tó bá kó sínú ràkúnmí tẹni tí ń lọ fún wa lómi mu, bí ràkúnmí ẹlòmí bá kó sínú tẹlómi, ẹ máa fún tọ̀ wọ́n lè dànù pé ara ti tèmi kọ́ yìí, bára rẹ̀ dà síta. Ànábì ní bẹ́ẹ̀ ni wọ́n máa lé àwọn kanú ìjọ tó wà ànábì ní àlùkìyámà.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run má ṣe mí yín lẹ́ni tí wọ́n lè.
Amina.
Má ṣe wá ní ọ̀tá ànábì ńjọ́ yìí.
Àmín.
Ah. Àgbákò ni ó ti burú jáì fún ẹni wọ́n bá lé kó níbi tá Ànábì wa Muhammad wa.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní unadihim, ìní dákẹ́ máa pariwo ní máa pè wọ́n. Ẹ̀yin ti tèmi dà, ẹ̀yin ànábì níbí mo wà.
Bó lẹsẹ̀ tún rìn àrìndànù bẹ́ẹ̀, ẹ̀ ń ṣìnà ni, ẹ máa bọ̀ wá.
Allah, àwọn màláíkà ni ò jẹ́ ká mọ̀.
Ẹ máa bọ̀ wá, àlàálùmọ̀, ẹ máa bọ̀ wá. Fakọọlù fayukọọlù, wọ́n bá máa wá sọ báyìí pé innahum qad baddalu ba'dak.
Allah.
Rẹ Muhammad o, àwọn ẹni tó ń pè ní òpera wọn. Àwọn ẹni tó ń ṣàánú ni wọn ò ṣàánú ara wọn. Níbo wọ́n ti change ẹ̀sìn.
Allah akbar.
Ńgbà tó lọ bù ṣe bó ṣe fẹsẹ̀ sí kọ́ ni wọ́n wá ṣe.
Subhanallah.
Gbogbo ń ta nìkan jìnnà sí, wọ́n mú ní nǹkan yẹ̀yẹ́, wọn ò ka ẹ̀sìn náà kún. Wọ́n mú ní nǹkan fúfú yẹ, àṣetáni wọ́n á lò wọ́n, wọ́n ti dẹ ẹ̀sìn rú lẹ́yìn ẹ̀.
وأمرت أن أكون من المسلمين.
Torí náà.
وأمرت أن أكون من المسلمين.
Inú ànábi wọn abàjẹ́ jọ àlùkìyàmà wọn àkúlà ànábì nílò wọn bá máa sọ báyìí pé suhqan suhqan, ó máa burú jẹ́ àyè o.
Allah.
Àwọn ẹnìkan ti change ẹ̀sìn ńgbà tẹ́mi ànábì ò sí mọ́, aburú ti jẹ́ tiwọn, tí wọ́n ti bá wọn, tí wọ́n ti jóná.
Allah.
Torí ìdí eléyìí, ẹ má jẹ́ àgbàgbàkúgbà láyè, ká dúró ní sọ ara wa.
Gbogbo ọdún lọ́dún.
Èwo ni tọdún? Ọdún tiwa dá dúró lọ́tọ̀.
Inshallah.
Ọdún àwọn ẹni tá a sì ń sọ yìí, ó lè kó bẹ́yàn pípọ̀ nítorí ọdún wọn papọ̀ mẹ́sìn wọn.
Allah.
Ẹ̀sìn wọn sì ní yìí, intan nabi Musa ní Anabi Isa ara wọn, iṣẹ́ tó jẹ́ kọ́ ni wọ́n ń tẹ̀lé. Mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo àwọn ànábì Ọlọ́run bẹ̀rẹ̀ láti rí babaláwa ànábì Ádámà fi kárí ọ̀gá àwọn akẹ́yìndé gbẹ̀gbọ́n ẹ̀yìn àná Muhammad, ẹ̀sìn Islam ńlọlọ́run fi hàn wọn.
Sallallahu Allah akbar.
Nítorí kíni? Ẹ bá wọnú Alukur'an nínú Súratu Yunus aya 72, Anabi Nuh, bá a ṣe ní ó pẹ́ láyé tó tẹ́ fi mọ̀ pé mùsùlùmí ni, ń sọ nígbà yẹ pé wa umirtu ana akuna minal muslimina.
وأمرت أن أكون من المسلمين.
Anabi Nuh ni wọ́n pa mí láṣẹ pé n gbọ́dọ̀ wá ẹ̀sìn míì ṣe láyé. Àṣẹ ní látọ̀dọ̀ Ọlọ́run pé n tí ń bà máa sìn lẹ́sìn, ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀sìn Islam, ẹ̀sìn àsìnlá, la soumission totale, ìjuwọ́jú sẹ́lẹ̀, ìfarabalẹ̀, ìdútí Ọlọ́run ọba tó dání iná ní táǹpé ní ẹ̀sìn Islam.
أن أكون من
Ẹ̀sìn Islam lẹ̀sìn kan tó yẹ pé ó wà ara rẹ̀ tì, tó jẹ́ pé bó bá ríra rẹ̀, ó ríra rẹ̀ lára Ọlọ́run tó dá ẹ. Ń jásí pé gbogbo tó bá fẹ́ máa jẹ́, gbogbo tó bá fẹ́ dà, gbogbo tó jẹ́ láyé, Ọlọ́run yóò sì gbogbo ẹ̀.
المسلمين.
Àyà mi tó yẹ ká mọ̀ pé Ànábì Nuh mùsùlùmí ni. Ẹ jẹ́ àdọ́dọ̀ ànábì wa Ibrahim.
عليه الصلاة والسلام.
Abal muslimin, Ọlọ́run ní.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل.
Ọlọ́run dáhùn padà pé ẹran níjọ́ kínní àná ńgbà Ànábì Ibrahim àtọmọ rẹ̀ Ismail tí wọ́n dáwọ́ lé Kàábà, tí wọ́n ń kọ́, tí wọ́n ń kọ́lé, wọ́n ń kọ́ Kàábà. Wọ́n á ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ òun kọ́ láàkì, àìmọye ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ tí ò rí parí. Ọlọ́run àti bẹ̀rẹ̀ sí kọ́lé rẹ̀, wọn náà ló pa á láṣẹ bẹ́ẹ̀.
ربنا تقبل منا.
Àpèrè Ọlọ́run ọba wa. Gbà lọ́wọ́ wa àdúrà tá à ń ṣe ni pé bá a ṣe bẹ̀rẹ̀ rẹ̀ yìí, káwá kún ẹni tí ó parí ilé rẹ̀ ní kíkọ́ tí ó ṣe dáadáa, nítorí wọ́n náà lọ́ba alẹ́ tí igbárò yìí, ọba tí ń gbọ́ gbogbo àdúrà tẹ́nì kọ̀ọ̀kan wá ń ṣe, wọ́n sì lọ́ba tó onímọ̀ nípa gbogbo nǹkan.
ربنا واجعلنا مسلمين لك.
Ẹ̀rí ó nìyẹn, wọ́n tún tẹ́wọ́ síwájú Ọlọ́run, Ọlọ́run ṣe wá ní mùsùlùmí. Ń jásígbà nábì Ibrahim àti ọmọ rẹ̀ Ismail, wọ́n tọrọ pé kọ́lọ̀ ń ṣàwọn ní mùsùlùmí nítorí mùsùlùmí náà sì ni wọ́n.
مسلمين لك ومن ذريتنا.
Ṣe wá lẹ́nu tá juwọ́jú sẹ́lẹ̀ fúnra Ọlọ́run.
مسلمة.
Wa min zurriyatina, àwọn àrọ́mọdọ́mọ wa o, ṣe wọ́n ní kíni? Ummatan muslimatan, ṣe wọ́n ní àwọn ìjọ kan tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ju.
وأرنا مناسكنا وتب علينا
إنك أنت التواب ربنا وابعث فيهم رسولا.
الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم
Ẹ̀rí Ibrahim tún wá rántí.
عليهم
Ó ní Ọlọ́run o, mo tọrọ lọ́dọ̀ rẹ, máa ń gbé dìde nínú àwọn àrọ́mọdọ́mọ mi.
Bá ń gbé ọ̀gá kan dìde, òjíṣẹ́ kan tó jẹ́ pé òjíṣẹ́ yìí
فيهم رسولا منهم يتلو عليهم آياتك
yóò máa ké àwọn àyà Kùránì, àwọn àyà rẹ̀ Ọlọ́run yóò máa ké fún wọn.
ويعلمهم الكتاب والحكمة.
Wá ṣe é láfáàgbà tí ó máa fi ìmọ̀ Kùránì náà máa àwọn èèyàn, bẹ́ẹ̀ ni kó tún wá jẹ́ ẹni tí ó gbà tinú tẹ̀yìn gbígbọ́n tànábì hikima yìí jẹ́ àsúnnátul mutahhara, ìlànà nábì kánábì máa fi Kùránì mọ̀ wọ́n, kó sì máa fi ìlànà rẹ̀, kó sì máa fi kún fún wọn.
ويزكيهم. ويزكيهم.
Yóò wá jẹ́ ẹni tí ó fẹ́ràn wọn, tí ó láàánú wọn, tí ó máa fọ̀ wọ́n máa ń kọ́ bí gbogbo pálapàla.
إنك أنت العزيز الحكيم.
Tẹ́síkìyà kan ní tọ́lọ́hún sọ pé Ibrahim tọrọ bẹ́ẹ̀ fún Anabi wa Muhammad. Anabi abiyamani anabi tó yẹ kó patara rẹ̀ tì tí ó ronú tèmi àti tiẹ̀ náà ni mo fi máa ń pè ní aláàánú jùlọ, ó ń tìjú ẹ̀dá, òfin tara rẹ̀ lẹ̀ gbọ́tẹ́ni ẹlẹ́ni.
Sallallahu alayhi wa sallam. Allah. Tìjú ẹ̀dá. Allah akbar.
Ẹ̀rí anabi ó gbìjà bẹ́ẹ̀ látún fi padà sí ní hadith tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Sallallahu alayhi wa sallam.
Anabi ní ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má mú gbogbo nǹkan ní fúfú yẹ kẹ́ má bàa tara rẹ̀ dànù.
Allah
Ẹ má mú gbogbo nǹkan ní fúfú yẹ títí ẹ wà tara rẹ̀ fi ṣubú.
Allah akbar.
Ẹ̀rí nítorí àwọn kan ó ṣubú ara rẹ̀ náà lọ́rọ̀ tá a sọ kọjá. Ọlọ́run má ṣe wá lẹ́ni tá a ṣubú ní gbangba lè kíá.
Àmín.
Má jẹ́ àpàdánù ẹ̀sìn Islam bá fi ọba ìdíjọ́ kíámà.
Àmín.
Èyún bẹ́ẹ̀ Anabi Ibrahim ó ní Ọlọ́run wá ní wàá máa yargabu an millati Ibrahim.
وما يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه.
Ẹnìkan ò ní dẹ́sí Ìsìlámù nù tí ń jẹ́ sí baba ńlá Anabi Ibrahim bí ibẹ̀ ṣòpònú èèyàn dìdìrìn.
Allah.
Ẹ̀ńtọ́ka rẹ̀ ti bàjẹ́.
ولقد اصطفيناه في الدنيا.
Òpònú èèyàn. Nítorí Ibrahim ni àwọn Ọlọ́run náà lọ́ba ta sàálẹ̀sà látàyé.
وإنه في الآخرة لمن
Wọ́n tún jíjọ́ kíámẹ́ ẹni rí lába nàbí Ibrahim.
Alayhi salatu wa salam.
Èyí bẹ́ẹ̀ tí Ọlọ́run fi kílíà ìjẹ́ mùsùlùmí ànábì Ibrahim. Ọ̀rọ̀ náà ànábì Yakubu wa ń kọ́ ẹ̀sìn olósìn.
إذ قال له ربه أسلم. قال أسلمت لرب العالمين.
Ibrahim náà nu gbogbo èyí ni wàá sábìhà Ibrahim banihi. Ẹ̀sìn yìí ngbà tí Ọlọ́run sọ fún Ànábì Ibrahim pé a ṣẹ́sìn Islam kò ju ọjọ́ sẹ́lẹ̀ fọlọ́run, ó sì jẹ́wọ́ bẹ́ẹ̀ pé Ọlọ́run o, látẹnu òní lọ aslamtu li rabbil alamin, ẹ̀sìn Islam náà ní mà sí nítorí wọn náà lọ́ba tó lẹ̀sìn, wọn lọ́ba tó dá gbogbo àgbáyé. Ẹ̀sìn kan náà wá sọ bí Ibrahim bani, gbogbo àwọn ọmọ rẹ̀ lànàbí Ibrahim sàsọ́ọ̀lẹ̀ ẹ̀sìn Islam fún.
Wa Yaqub.
Eléyìí Yakubu náà tó wá wá níkẹyìn.
يا بني
Yábà ní ìyá Ibrahim pé gbogbo wọn pé mo pe gbogbo ẹ̀yin ọmọ mi.
إن الله اصطفى لكم الدين.
Ẹ̀sà Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn dáadáa, ẹ̀sìn tó mọ́, ẹ̀sìn tó kílíà, ẹ̀sìn tọ́lọ́run yọ́nú sí, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ rẹ̀ fún yín.
اصطفى لكم الدين فلا تموتن
Ẹ̀sìn yìí o. Tọ́nà ìlà
wa antum muslimun.
Torí ìdí eléyìí bẹ́ẹ̀ bá ń gbégbé èèyàn láyé, èkó láyé yín, ẹ gbọ́dọ̀ kúrò láyé lẹ́yìn kò jẹ́ pé ẹ̀sìn Islam lẹ́ẹ̀bá kókó láyé.
Allah. Allah.
Ẹni bá wálé ayé tí ò ṣẹ̀sìn Islam, ẹ ó wá ṣẹ̀sìn láyé ni.
Allah.
Ìfi jásí pé méjì náà lọ̀rọ̀ nínú káwọn èèyàn máa ṣẹ̀sìn Islam. Ẹni bá kọ ẹ̀sìn Islam lẹ̀ tí ò ṣẹ̀sìn Islam, ó fẹ́ ṣẹ̀sìn nìyẹn.
Allah.
Ọlọ́run má ṣe wá lẹ́lẹ́sìn èèyàn.
Amina.
Ànábì Yakubu nìyẹn, gbóhùn náà ṣe sọ ọ́ nìyẹn. Ọlọ́run wá ní am kuntum shuhada.
شهداء إذ حضر يعقوب الموت.
Ṣé kò ṣojú yín ni níjọ́ kìíní àná ń gbọ́ Ọlọ́run ní kí màláìka kú kó dé bá ànábì Yakubu?
إذ حضر يعقوب الموت إذ قال لبنيه.
Tí Yakubu ó pe gbogbo àwọn ọmọ rẹ̀ jọ tí sì ń sọ fún wa.
ما تعبدون من بعدي.
Ojú mi lórí bó ṣe rí nígbà tí èmi bàbá yín Yakubu ò bá sí mọ́ láyé. Ẹ dákun, irú ẹ̀sìn olókàn tẹ fẹ́ máa sìn sáfẹ̀sì Ìsìláàmù yìí tó ti jọ pawápọ̀ jẹ́ pàtì ní tẹ́wọ̀ ẹ̀sìn míì sí ni?
قالوا
Wọ́n wá dá lóhùn pé
نعبد إلهك
Ọlọ́run ọba rẹ tó sìn iná la fẹ́ máa sìn tí ń jẹ́ Ọlọ́run ọba ọba sàtíyà, ẹ̀sìn Ìsìláàmù tó sìn náà láàmú sìn.
آبائك.
Iná sì ni ọba tí gbogbo ẹ̀sìn tí gbogbo àwọn bàbá rẹ Látẹ̀lé Ibrahim tí wọ́n sìn, ẹ̀sìn tí wọ́n sìn, àti ọmọ rẹ̀ Ismaila tí wọ́n sìn, àti Isaac ẹ̀sìn tí wọ́n sìn, tí ń jẹ́ ẹ̀sìn Ìsìlámù tí ń kọ́ni ní ìmọ̀ Ọlọ́run ọba lọ́ba kan ṣoṣo sísìn.
إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون.
Ọlọ́run náà làwọn náà fẹ́ máa sọ. Mùsùlùmí ni wá, kẹ́nìkan máa yí wa padà mọ́, ọ̀nà kankan mọ́, kó má pe ẹ̀sìn kẹ́sìn míì mọ́ àwọn lára mọ́.
الله أكبر. الله.
Ẹ̀rí gbogbo àwọn ànábì Ọlọ́run ni kò tán síbẹ̀ o. Ẹ̀sìn wọn lànábì Musa sìn?
وقال عليه الصلاة والسلام وقال موسى يا قوم
Ọlọ́run ọba ní ẹrántí níjọ́ ànábì Musa ọ̀nà pé àwọn ìjọ rẹ̀ tí ń sọ fún wa pé
إن كنتم آمنتم بالله
ní lódodo bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tó nígbàgbọ́ dòdò sọ́nà, bẹ́ẹ̀ bá gbọ́ Ọlọ́run ọba yín gbọ́ ní ti tòótọ́,
فعليه توكلوا
kò sí ní tó kàn jù pé Ọlọ́run náà nìkẹ́ máa gbára lé, òun nìkẹ́ gbójúlé.
فعليه توكلوا إن كنتم مسلمين.
Gbogbo tẹ́ bá máa fẹ́, Ọlọ́run ọba náà ni ó máa ṣe fún yín. Ẹni tó bá yẹ mùsùlùmí kì í rí nǹkan míì gbójúlé bí rẹ̀ ṣe Ọlọ́run.
الله أكبر.
Mùsùlùmí ni ó mọ̀ pé kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run. Mùsùlùmí ni ó mọ̀ pé bóun bá ṣe lé ayé òun ó ṣe àlùkìyámà.
فتوكلوا فتوكلوا
Tara nítorí náà ẹ gbára lé Ọlọ́run, ẹ mójútó ìsìn lọ́hùn yín, ẹ gbójúlé Ọlọ́run.
توكل على الرحمن إن كنت عاقلا إن كنتم مسلمين.
Tàwákàlù in kuntum muslimin. Bẹ́ẹ̀ bá jẹ́ mùsùlùmí lóòótọ́, ẹ gbára lọ́lọ́run. Èyí ẹ lọ́rọ̀ tí ànábì Musa òun náà sọ fún àwọn ìjọ ń túmọ̀ sí pé ànábì Musa náà fúnra ẹ̀ mùsùlùmí ni.
الصلاة والسلام.
Àwọn àwọn adọ́dọ̀ Ànábì Isa tó jẹ́ pé láti rí rẹ̀ náà gbogbo nǹkan yí padà ní ìsìn.
عليه الصلاة والسلام. Ànábì Ìsá.
Bóò ní tiẹ̀, ṣé mùsùlùmí ni? Ṣé sí Ìsìlámù lọ́lọ́run rán ni? Ẹ máa bá ń ká lọ.
فلما أحس عيسى منهم الكفر
Mí ní ọmọ lẹ́kọ̀ọ́ fọ̀rọ̀. Ọlọ́run ní ẹ rántí mọ Ànábì Isa ń bẹ pọ̀lú àwọn ìjọ tiẹ̀ náà tí wọ́n lọ tí wọ́n ń bọ̀ tí ń fọlọ́run mọ̀ wọ́n.
عليه الصلاة والسلام.
Ó wá dijọ́ kan, Ànábì Isa fura sáwọn ìjọ rẹ̀ pé àwọn kèfèrí fẹ́ pọ̀ láàrin wọn, wọn ò fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ fún ẹ.
الله أكبر.
Ọba àkànṣe tó yẹ kí wọ́n máa sìn kò fẹ́ máa dàbí. Ó fura sí wọn pé àwọn eléyìí ò ní Ọlọ́run ò tọ́ka láti sìn.
فلما أحس عيسى منهم الكفر
Gbà tó fura pòkì lára wọn pé wọ́n fẹ́ ya kèfèrí ni, ó wá ń sọ báyìí pé
قال من أنصاري إلى الله
mọ̀nà ansari ilallah. Jésù ń bí àwọn ìjọ rẹ̀ ń jọ́nà pé ẹ̀rọ̀gùn àwọn oní ó darapọ̀ mọ́ mi, àwọn olólùfọ́ Ọlọ́run tí wọ́n fẹ́ ti Ọlọ́run lẹ́yìn pẹ̀lú mi, àwọn olálátìlẹ́yìn mi níbi Ọlọ́run sísìn,
عليه الصلاة والسلام. من أنصاري إلى الله
àwọn oní ó ràn mí lọ́wọ́ níbi ọ̀rọ̀ Ọlọ́run yìí, níbi ẹ̀sìn Ọlọ́run tá a fẹ́ máa sìn yín, àwọn olólùfẹ́ mi, àwọn ni alárànṣe mi nínú yín, mo fẹ́ mọ̀ nítorí Ọlọ́run tó fi sẹ́rẹ̀ mi. Ìsá.
قال الحواريون
Gbogbo àwọn atinilẹ́yìn ìjọ náà, àwọn àwárí irun àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ jóná wá dáhùn pé
نحن أنصار إلى الله
nánú ansarullah, àwa yìí
نحن أنصار الله
á tiẹ̀ lẹ́yìn, á ràn ẹ́ lọ́wọ́ lérí iṣẹ́ Ọlọ́run tọ́lọ́ fi rẹ̀ á ní dáadáa.
آمنا بالله
Amanna billahi. Àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ ń sọ yọ́n nígbà wa tó rí ìgbàgbọ́ ló ń jòkó lẹ́mìí wa dáadáa, gbọ́ Ọlọ́run ọba gbọ́.
واشهد بأننا مسلمون.
Bí anna Muslim. Lérí ìgbàgbọ́ ta ní sọ́nà wa mú wa Ànábì Ìsá wá jẹ́rìí àwa náà wà yìí pé mùsùlùmí ni wá, masha Allah.
الله أكبر. الله الله أكبر.
Ìjà tó gba Ànábì Ìsá mùsùlùmí lòun náà lérí gbogbo àwọn ẹ̀mẹ̀wá rẹ̀. Kí ló wá dé táwa ti sìn yẹn àpèrà àṣìṣe mùsùlùmí?
الله أكبر. الله.
Jésù ní ìlú sọ níbi pé mùsùlùmí náà ó kódà àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ náà ní kí Ànábì Ìsá ó jẹ́rìí kó sáyẹ̀nsì pé mùsùlùmí làwa.
Mùsùlùmí lò. الله أكبر.
Ntajà sí ló bá tán ẹjẹ́ àgbẹ̀dọ́dọ̀ ànábì Suleiman, ẹ̀sìn wo ló sìn?
عليه الصلاة والسلام. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
Wa inna bismillah. Èyàn ní lẹ́tà jọ́run èyí tí ànábì Suleiman kọ lérí ọ̀rọ̀ Balkis ẹ̀yẹ húdíhúdà.
عليه السلام.
Ànábì Suleiman wa kọ lẹ́tà jọ náà, iná omi Suleiman, lẹ́tà yìí látọ̀dọ̀ ẹ̀mí Suleiman ni wa inna bismillahir rahim.
وإنه بسم الله الرحمن الرحيم.
Ẹ̀sìn Ìsìlámù ló pa á pọ̀ nítorí orúkọ Ọlọ́run tó ní ẹ̀sìn Ìsìlámù náà, ọba àjọkẹ́ ẹ̀yẹ ọba àṣàkọ́ òun fi bẹ̀rẹ̀ lẹ́tà mi.
ألا تعلوا علي وأتوني
Ṣe é fẹ́ gbọ́ ntí mo fẹ́ sọ? Ntí Mo ní yín bá sọ náà ni pé aláàtàlù wàláyé.
Aláyà.
Ẹ má gaara sí mi. Ẹ má wúfín sí mi.
Aláyà.
Ẹ má jọra yín lójú lérè mi Sùlẹ̀mánà.
Alla ta'lu alayya.
Wà tún ní mùsùlùmí náà. Ẹ dára yín pọ̀ kẹnu kẹjọ kankan ẹ máa bọ̀ wá rí mi lẹ́ni tí ẹ jẹ́ mùsùlùmí, nítorí Ọlọ́run tó ní ẹ̀sìn Islam ló ṣe mí ní ànábì ẹlẹ́sìn Islam.
Allah.
Ìjásígbà ànábì Sùlẹ̀mánà náà mùsùlùmí ni. Ó sì pàṣẹ bẹ́ẹ̀ fún Bilikisi njọ́ náà lọ́hùn pé èwo ni kẹ́ ẹ máa sin oòrùn? Ọlọ́run tó ní oòrùn ló yẹ kẹ́ ẹ máa sìn.
Allah.
Ẹlẹ́sìn Islam lẹ́ni tí máa ń sin Ọlọ́run ọba kan ṣoṣo.
Allah.
Ó fi dọ́dọ̀ gbogbo àwọn àlìjẹ̀nu. Àwọn náà mọ̀ pé mùsùlùmí ló yẹ káwọn jẹ́. Wọ́n dáhùn ńgbà wọn béèrè pé ẹ̀sìn wo làwọn mùsùlùmí sìn, àwọn èyí tó gbọ́n tí wọ́n ní làákà inú wọn, wọ́n sọ pé wà á ná.
Wa anna minna al-muslimun.
Àwọn àlìjẹ̀nu ní bẹ́ẹ̀ nú àwọn láwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n juwọ́ ju sẹ́yẹ́lẹ̀ fọlọ́npọ́lọ́ làwọn máa sìn tí ó sì ń sin Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Wa minna al-qasitun.
Bẹ́ẹ̀ náà tún ni wà mí nálẹ́ kọ́ sí tún àwọn aláṣejù náà ò sálẹ̀ má máa wà láàrin àwọn o, àwọn aláṣejù.
Faman aslama fa ulaika
Ìkàtà kárọ̀ wọ́rọ́ ṣàdá. Àwọn ẹni tí faman aslama, àwọn ẹni tó bá wá jẹ́ mùsùlùmí nú àwọn o tó juwọ́ ju sẹ́yẹ́lẹ̀ fọlọ́run lọ́ba téèyàn sìn, irú àwọn ẹni bẹ́ẹ̀.
Fa ulaika taharraw rashada.
Àwọn wa ni náà làwọn ẹni tí wọ́n wà lójú ọ̀nà tí wọ́n mọ̀nà. Ẹni tó ṣẹ̀sìn Islam nú àwọn ńlá àwọn ẹni tí akíkó oríire nítorí wọ́n mọ̀nà.
Wa ammal qasitun.
Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n fi ọlọ́mọ bálẹ̀ tí wọ́n sìn tí wọ́n ṣẹ̀sìn Ìsìlámù.
Allah.
Àwọn aláṣejù.
Fakanu li jahannama hataba.
Àwọn wa ni ayé wọn nu náà jahannama, kódà nínú àwọn igi ìdáná náà jahannama wọ́n jẹ́ kan bẹ̀.
Allahu Akbar.
Subhanallah. Ẹ̀rí àwọn àlìjẹnu gán mọ̀ pé ẹni tí ò bá ṣẹ̀sìn Islam tí ẹ̀ ó bá tí ẹ̀ ó tanjọ́ àlìkìyàmà.
Allahu Akbar.
Àwọn adọ́dọ̀ ọ̀gá mi Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì sì ti wí láwọn ọ̀nà tó pọ̀, ó ní àpèjúwe ti tòun. Gbogbo àwọn ẹ̀gbọ́n òun láwọn ànábì Ọlọ́run, ẹ̀sìn Islam náà lọ́lọ́run fi rán wọn. Òun wá dà gẹ́gẹ́ bí búlọ́ọ̀kù kan tó dín lára alé Islam tí wọ́n kọ́. Òun lòun wá wá lòun wá fi búlọ́ọ̀kù tó dín lára alé tí wọ́n kọ́. Òun lòun fẹ́ fi kún ní ó fi di odidi.
Odidi. Allahu Akbar.
Lọ́lọ́run fi wá ń dá wa lóhùn. Inna dina inda Allahil Islam.
Inna dina inda Allahil Islam.
Lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò mẹ́sìn ní o àfi ẹ̀sìn Islam. Lọ́dọ̀ títò wọn Ọlọ́run, ẹ̀sìn Islam nìkan iná ni ẹ̀sìn.
Wa makhtalafa alladhina utul kitaba illa min ba'di ma ja'ahumul ilm.
Bagiyan bainahum wa man yakfur bi ayati llahi fa inna Allaha
sari'ul hisab.
Ẹ̀sìn Ọlọ́run fẹ́ gbẹ̀sìn míì. Wa man yabtaghi ghayra al-islami dinan
falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin.
Gbogbo ẹni tó bá wá gbìyànjú lọ wá ẹ̀sìn míì, tó lọ ṣojú kòkòrò àti lọ sin ẹ̀sìn míì tó yàtọ̀ sẹ́sìn Islam.
Allah Yuqbala minhu.
Ọlọ́run ní wọn ò ní gba ẹ̀sìn ní lọ́dọ̀ Olúwa rẹ̀ nítorí ntọ́lọ́run mà lẹ́sìn náà ní ẹ̀sìn Islam.
Islam.
Wa huwa fil
akhirati minal khasirin.
Bó wá díjà kí àwọn ọjọ́ tá a jèrè ẹ̀sìn Islam tá a sìn. Níjọ́ Ọlọ́run kí wa káàbọ̀, ẹ kú oríire ẹ̀sìn Islam tẹ́ ẹ̀sìn. Ẹni bá pa ẹ̀sìn Islam tì, irun wọn ni ó kà wá lórí tí wọ́n máa kí gbégbé tàwọn àti tàwọn bàjẹ́.
Wa huwa fil
Irun wọn ni ó kábàámọ̀ ẹ̀sìn kẹ́sìn tá a sì láyé.
Minal khasirin.
Irun wọn ni ó jẹ́ ká àbámọ̀ tí wọ́n pàdánù, wọ́n pòfo. Ọlọ́run má jẹ́ á pòfo.
Àmín.
Má jẹ́ àrùfo.
Àmín.
Sì má jẹ́ agúnlẹ̀ sébùté òfo.
Àmín, àmín.
Ọlọ́lá hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Bá a bá gba nàbì gbọ́ lójíṣẹ́ tiwa tọ́lọ́run rán sí wa, àkíyèsí lànàbì pè wá sí i wípé ká má máa bẹnu ẹni tí ó máa tọpinpin ẹ̀sìn míì tá a máa fẹ́ tsojú kòkòrò kò burú sẹ́ o bí ká máa.
Gbogbo ọdún lọ́dún.
Lẹ́ẹ̀fì rí pé àwọn àfáà míì àtẹ àmú ní fúfúyẹ́ aróró ń di ọ̀rọ̀ yìí nítorí oríire wa tọ̀la ni Ọlọ́run má jẹ́ ó dé rí ibú.
Àmín.
Àfáà tó bá rọrùn wá ká ṣọ́ra.
Ká ṣọ́ra lákòókò tá a lò yìí, ń fẹ́ wa fẹ́ dáadáa ni. Lébi ọ̀rọ̀ ànábì yìí, ànábì náà ń fẹ́ ká ṣọ́ra ni. Ànábì ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nítorí àwọn wọn ní ti yí tí wọ́n padà. Àyà Kùránì adúgbòlódò Ọlọ́run tẹ̀ tó fi ó fi ẹ̀sìn láti pọ́n wa lé.
Wallah.
Gbogbo ohun tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ ẹ̀ ní rí nìkan àfihàn Al-Qur'an.
Quran.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àná Muhammad gan.
Sallallahu alayhi wa sallam.
Nínú tírà tiwọn, ìròyìn àná mi ń bẹ mẹ́. Gbogbo àwọn òdodo míì náà ń bẹ tí wọn ò rí parọ́ tí ń bẹ mẹ́ dì sí.
Dáadáa.
Torí ìdí eléyìí, èyí tí wọ́n wá ń pè lọ́dún tí ń fẹ́ máa dá rògbòdìyàn lẹ̀, kí sọdún tiwa, kí ló fi jẹ́ ọdún tiwa? Sáà wá Ọlọ́run bímọ ni lọ́dọ̀ tiwa?
Allah.
Ọlọ́run ò bímọ.
Allah. Lam yalid.
Àwọn níjọ́ náà ni wọ́n bí ọmọ Ọlọ́run.
Yulad.
Níjọ́ náà ni wọ́n bí ọmọ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run.
Wọ́n wá ṣe súnà ẹ̀ ní premier janvier.
Allahu akbar.
Àbọ̀ ńlá kàìka ó ní a ò bá dàlmọ́síkì lànà sùwálùn gbogbo ẹni tó bá fẹ̀sìn Islam lẹ̀.
Lana suwalu.
Gbogbo ẹlẹ́sìn Kírísítẹ́nì, ẹ dákun, a pè yín, a ní ìbéèrè kan tí ń wú wa lójú, a sì ń fẹ́ tí ó bá wa tú tó ṣàlàyé rẹ̀ fún wa.
Nuridu jawabahu
Mímá wà á. Ẹni tó bá dá lójú nu yín, tó mọ̀ pé òun rí na rí ẹ̀sìn yín náà dáadáa lóòótọ́, nǹkan kan kó alábá wa, à ń fẹ́ tó àdìtú ẹ̀sìn yẹn, à ń fẹ́ tó tó fún alẹ́ kùrẹ́rẹ́.
Idha mata al-ilahu bisuni qawmi.
Ubi Bó bá wá jẹ́ pé lóòótọ́ lára àwọn ìjọ kan ni wọ́n sì kí Ọlọ́run tí wọ́n mọ́lẹ̀ ni wọ́n pa á.
Amatuhu.
Ṣé lóòótọ́ àmàtù? Ṣé Ọlọ́run wá jọ ẹni tẹ́nìkan lè pa?
Amatuhu.
Irú Ọlọ́run wo lọba tí yàn ń pa? Irú Ọlọ́run lè yí ni tó gba kúkú àwọn èèyàn tí kì í tún ṣe pọ́lọ́run wọn ni ní ó pa wọ́n mọ́, àwọn ní wọ́n pa Ọlọ́run tiwọn.
Allah.
Ẹ dákun, ó rújú díẹ̀. Torí náà.
Wàhálà àrídáwù máa náà lóhùn mí níhù.
Bọ́lọ́run wọn náà bá jẹ́wọ́ pé pípa tí wọ́n pa àwọn ò ní sì dá lóòótọ́.
Fàbùṣùrọ̀hún
Bó bá rí bẹ́ẹ̀ pé Ọlọ́run yọ́nú sí pípa tẹ́ ẹ pa, fàbùsùrọ̀ pa kí n kó oríire gba ẹ̀rí nǹkan ṣe ẹ̀rọ Ọlọ́run ti yí pa.
Allah.
Náà.
Wà ń sáxítọ́ lẹ́dí fàálùhù fi.
Àwọn bá lọ jẹ́ kéré pé Ọlọ́run yín tẹ́lẹ̀ pa ni, bí inú Ọlọ́run ò bá lọ dùn sí i.
Allah.
Fa'awadu idha ahwa kọ̀wá.
Fàkúwà tó hàn ajásígbẹ̀yìn tún wá lágbára ju agbára Ọlọ́run náà lọ nìyẹn. Lẹ́fi rọ́ Ọlọ́run yín borí títí ẹ fi pa.
Wàhálà bákì
Bákí aléwò òjò dóbi láàyè. Ìbéèrè wa ní gbàdàkùn gbà tí wọ́n ní wọ́n pa ọmọ Ọlọ́run àbí wọ́n pa Ọlọ́run jọ náà. Ṣé ilé ayé náà wà bẹ́ẹ̀ lásán tí ò sí ọba kan tí kò sí ọba kan tí ń darí ẹ̀ mọ́ lọ́ọ̀ba tí ń gbọ́ gbogbo pè? Nítorí àwọn èèyàn sá ń bẹ Ọlọ́run, wọ́n ń pe Ọlọ́run. Kó wá ẹni tí ń sunkún, ń sunkún pe Ọlọ́run, ẹni tó nídìí ọmọ ń bẹ Ọlọ́run, ẹni tí ń wá owó ń bẹ Ọlọ́run, ẹni tí ń wá àlàáfíà ń bẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ làwọn ẹran oko, gbogbo nǹkan ń béèrè. Gbà tí wọ́n láwọn pa Ọlọ́run òní, báwo la ayé náà ṣe wá rí? Ajẹ́pẹ́ ayé náà ń bẹ bẹ́ẹ̀ tí ò sọ́lọ́run bẹ́ẹ̀. Oòrùn Ọlọ́run tọ́lọ́run dá ń kọ́, sánmọ̀ Ọlọ́run kọ́, ilẹ̀ Ọlọ́run kọ́, ń já sí pé ẹ bá a bá gbọ́rọ̀ yìí yẹ̀ wò, ẹ rí i pé wọ́n gbé e kalẹ̀ lérí ọwọ́ tiwọn ni. Ọlọ́run ọba ìṣọba tí máa ń kú.
Intérêt.
Ẹ̀tẹ̀rẹ̀ ni wọ́n wá.
Inshallah.
Àtọ̀rọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run.
Inshallah.
Ọba tí máa ń fi ní mọ̀nà. Ọlọ́run kó ṣàlékún mọ̀nà.
Amina.
Ọlọ́run má ṣe wálẹ̀ tá a ṣe nà láéláé.
Àmín, àmín.
Akira wa kú oríire fún adé ẹ̀sìn Islam tọ́lọ́run bí ẹnì kọ̀ọ̀kan wa yìí.
Alhamdulillah.
Ọlọ́run má bọ́ kó lérí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ṣe wálẹ̀ tá a sin ẹ̀sìn Islam kú. Gbogbo tí ń bẹ́ dàtẹ́ ẹ̀dá fi ń change ẹ̀sìn Islam, Ọlọ́run má gbé bá ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Atọ́rọ́fẹ́yìn bàbá, atọ́rọ́fẹ́yìn ìyá wa, oríire wa ò ní dérí bó.
Àmín.
Al-Qur'an al-Azim. Bẹ́ẹ̀ la tọrọ fún gbogbo àwọn bàbá náà, bàbá wa tí wọ́n ṣe wàhálà, gbogbo ìtàn wí hàn ni wọ́n fi mọ̀ wá, àwọn ni wọ́n kọ́ wa, wọ́n ṣe wàhálà lérí wa láfi dáńtà àdá yìí. Àwọn ìtàn ti fi kú ṣàgbà wa nú wọn, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa ṣètò fani, àlékún kẹ́, àlékún kẹ́ Ọlọ́run, Ọlọ́run àti mọ́ bàbá wa Al-Khalifa, àlékún kẹ́ fi ká ibùmọ̀ àfáà náà, Sheikh wa Adam Abdallah, Ọlọ́run bá kẹ́gun wa bàbá náà bẹ́ẹ̀ tí wọ́n ṣe wàhálà ìkẹ́ kìámọ̀, Ọlọ́run máa ṣe fún wa. Àwọn àbá wa tọ́lọ́run wá ṣẹ́kù, Ọlọ́run máa ṣe wà kó fún yà yẹ. Atọ́rọ fún àwọn tẹkinísíyẹn wa, Ọlọ́run máa ṣe àdúró tì yín. Àwọn atọ́rọ fún Dr. Abdulrahim ṣètò fáàní, bàbá ẹkú iṣẹ́ Ọlọ́run, ẹkú wàhálà lákàtẹ́ fi ń tó kò.
Ní dérí kodò, kò sì ní dàrú.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Allahumma altuf bina fi taysir kulli asir.
Àmín.
Fa inna taysira kulli asirin alayka yasir.
Àmín.
Wa nas'aluka al-yusra wal mu'afata fi dunya wal akhirah.
Àmín. Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salamun ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.